Àdó, ẹni tí ó lọ ju àdó àbí àdó òṣàdó, òun ló mọ ibi tó ti rí àkóso tó. Òun náà ò lè jáde kó sọ pé tẹ́ríbíà ló jogún àdó fún.
Àwọn aládò, ẹni tó ju àdó àbí òun ló mọ ibi tó ti rádò, òun náà ò lè jáde kó sọ pé tẹ́rìbíyà ni ló fún ládò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọn láwùjọ àfa.
Àmọ́ láwùjọ àfa.
Kankan wá ṣẹlẹ̀ sáfà kan.
Ìgbẹ́gbẹ́ wọn ṣẹlẹ̀ sí àfa kan.
Àfa kan wá yọ tíra lápò.
Àfa kan wàá yọ tíra lápò.
Yọ tẹ̀sùbà.
Ọ̀yọ́ tẹ̀sùbá.
Àdó ló wá yọ.
Àdó ló wá yọ. Ìyẹn ló ní agbára jù.
Kò tiẹ̀ nídìí ọ̀rọ̀ tẹ́ríbíà.
Kò nídìí ọ̀rọ̀ tẹ́rìbíyà.
Kẹ́nìkan tó wá sọ pé Tìjàníyà lòun.
Kẹ́nìkan tó wọ́n sọ pé Tìjàníyà lòun.
Kó wá ká wá bá àdó lọ́wọ́ rẹ̀.
Káwọn bá àdó lọ́wọ́ rẹ̀.
Kò ní í ṣe pẹ̀lú tẹ́ríbíyà.
Kò ní í ṣe pẹ̀lú tẹ́rìbíyà.
Òun ló mọ ibi tó ti rí àdó.
Ọlọ́mọ ibi tó ti rádò. Kò sí tó kàn wá pẹ̀lú yẹn.
Èmi ò bá yín dá sọ níjọ́ tá ti ń sọ̀rọ̀, mi ò bá yín dá sí.
Nígbà tí ń sọ̀rọ̀ àdó, bàbá wọn bá yín dá sí rí.
Báyìí pé ẹ lọ papọ̀ mọ́ tẹ́ríbíyà tá à ń sọ yóò bí ọ̀rọ̀.
Títí tí ẹ bá ṣe wípé ẹ lọ pa ọ̀rọ̀ àdó pọ̀ mọ́ tẹ́rìbíyà tá à ń sọ, òun ló máa bí ọ̀rọ̀ nísìn. Kò ní ìdí à ń sọ àdó sára ẹni lápò.
Dìde.
Dìde, ló sì dìde. Kò ní ìdí kó bẹ́rẹ́, dìde ńlẹ̀, ló sì dìde, inshallah.
Amẹ́ríkà sì náà bí gbogbo ọ̀rọ̀ yìí, èmi ò bá yín dá sọ̀rọ̀ àdó.
Àwọn mọ́tẹ́ẹ̀sì ni wọ́n ju gbogbo ọ̀rọ̀ yìí o, àwọn ọ̀rọ̀ ayídá sọ̀rọ̀ àdó o.
Àlàyé là ń ṣe.
Àlàyé là ń ṣe, kò sí tó kàn wá pẹ̀lú àdó láàrin ara yín o.
Sọ pé ẹ tẹ́ríbíyà tí ẹni kan wá ṣe náà ni wọ́n fi àdó náà má àdó dá.
Allahu Akbar, a'udhu billahi minash shaitani rajim.
Èmi ò.
Ẹnìkan ní tẹ́rìbí àtẹ ẹnìkan ṣe yẹ, òun náà ní ẹnìkan lọ mú àdó, wọ́n fi àdó sí kinní kan.
Ṣé tẹ́ríbíyà tẹ́nìkan wá ṣe nù?
Ṣé tẹ́rìbí àtẹ ẹnìkan wá ṣe nù?
Ṣé tẹ́ríbíyà tẹ́ ń polówó náà nù?
Ṣé tẹ́rìbí àtẹ ìpolówó náà nù?
Náà nìkan ló yín mú àdó.
Náà nìkan nù yín mú àdó. A'udhu billahi.
Number one.
Number one.
Ìbéèrè tó béèrè yẹn àti ẹni tó sọ pé wọ́n kó èèyàn 10 lọ Mísírà, wọn nìkan lọ Mísírà, wọ́n béèrè ni àdẹ ti ṣàlàyé fún yín.
Ẹni tó sọ wípé wọ́n kọ́ nǹkan lọ sí Mísírà, wọ́n kẹ́yìn 10 lọ, nǹkan ò lọ, ìbéèrè ni a sì ṣàlàyé fún un.
Àwa ṣàlàyé tá aládùn náà.
Àwọn aṣàlàyé ẹ̀ta aládùn náà torí ìbéèrè ló náà.
Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé nǹkan tí ẹ béèrè yẹn, ó ṣe déédéé ká sọ pé ṣé wọn pé à ń polówó kéwú pé ká tíráì ká kéwú ká jà fà àdẹ̀wárà àfà tó gé yẹn lórí tó kún yẹn wẹ́lẹ́wẹ́lẹ́.
Ìtẹ́ béèrè yẹn ó ṣe déédéé wípé ṣé ẹ mọ̀ pé à ń sọ pé kẹwàá kéwú, káwá kéwú, káwá kéwú, ká dà fà.
Ń pa àwọn èèyàn sí kéwú.
À ń pè àwọn èèyàn sí kéwú pé kí wọ́n wá kéwú, kí wọ́n wá dà fà. Nínú bẹ́ẹ̀ àdàrà àfà tó gé èèyàn lórí.
Káwá sọ pé ẹ̀ kó gún wẹ́lẹ́wẹ́lẹ́.
Tó gé tó gún yàn wẹ́lẹ́wẹ́lẹ́.
Káwá sọ pé ṣé kí n tẹ náà kí náà ní wọ́n gé yẹn wẹ́lẹ́ ní wọ́n gé wẹ́lẹ́.
Ṣé àwọn ṣé wọ́n wàá sọ wípé kéwú tẹ ní káwá ké náà ni wọ́n ti ń gún yàn wẹ́lẹ́wẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn? Tá a sì rí àwọn tó gún yàn wẹ́lẹ́wẹ́lẹ́.
So, ìkúnni wẹ́lẹ́wẹ́lẹ́ àáfà àbọ̀níkéwú kò ní sí pẹ̀lú kéwú, kò ní sí pẹ̀lú àfà.
Ìkúnni wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀lú àfa oníkéwú kò ní kankan ṣe pẹ̀lú kéwú àbí àfa.
Kẹ́nìkan tó wá sọ pé Tìjàníyà lòun.
Kẹ́nìkan tó wọ́n sọ pé Tìjàníyà lòun.
Kó wá ká wá bá àdó lọ́wọ́ rẹ̀.
Káwá bá àdó lọ́wọ́ rẹ̀.
Kò ní ṣe pẹ̀lú tẹ́ríbíyà.
Kò ní ṣe pẹ̀lú tẹ́rbíyà.
Òun ló mọ ibi tó ti rí àdó.
Ọlọ́mọ ibi tó ti rádòó. Kò sí tó kàn wá pẹ̀lú yẹn.
Èmi ò bá yín dá sọ níjọ́ tá ti ń sọ̀rọ̀, mi ò bá yín dá sí.
Nígbà tí ń sọ̀rọ̀ àdó, bàbá wọn bá yín dá sí rí.
Báyìí pé ẹ lọ papọ̀ mọ́ tẹ́ríbíyà tá à ń sọ yóò bí ọ̀rọ̀.
Títí tí ẹ bá ṣe wípé ẹ lọ pa ọ̀rọ̀ àdó pọ̀ mọ́ tẹ́rbíyà tá à ń sọ, òun ló máa bí ọ̀rọ̀ nísìn.
Tí ó sì jẹ́ ká dá sí.
Ìdí òsì jẹ́ ká dá sí.
Rasulullah sallallahu alaihi wasallam.
Anabi Muhammadu sallallahu alaihi wasallam.
Ó ní man satara musliman satara Allah fi dunya wal akhirah.
Ó ní ẹni tó bá bo àṣírí mùsùlùmí ẹgbẹ́, Ọlọ́run ó bo àṣírí ẹ̀ láyé àlákìámà.
Yasturuhu fi dunya salasina wa fil akhirati sab'in.
Ọlọ́run ó bo àṣírí ẹ̀ nílé ayé ní ìgbà 30, nígbà 30, lálkìámà ìgbà 70, àṣírí ẹ̀ 70 lọ́wọ́ wọn bò lálkìámà.
Tánábì bá sọ yẹn, ẹni tó bá gbà sí mùsùlùmí ẹgbẹ́, ẹni tó bá tún àṣírí mùsùlùmí ẹgbẹ́,
Bẹ́ẹ̀ ni bá sọ yẹn, bẹ́ẹ̀ tó bá bo àṣírí mùsùlùmí ẹgbẹ́, tó bá tún ní àṣírí mùsùlùmí ẹgbẹ́ ńkọ́?
Sọ yẹn ò ní jẹ́ ká bá yín dá sọ́rọ̀ àdó.
Ìyẹn ò ní jẹ́ ká bá yín dá sọ́rọ̀ àdó.
Àmọ́ ẹ ti sọ pé ká dá sí báyìí.
Àmọ́ ẹ ti sọ pé ká dá sí báyìí.
Torí ẹ ti lọ papọ̀ mọ́ tẹ́ríbíyà.
Torí ẹ ti pápọ̀ mọ́ tẹ́rbíyà. Fúnra yín lẹ́tà náà wà o.
So àdó, ẹni tí ó lọ ju àdó àbí àdó òṣàdó, òun ló mọ ibi tó ti rí àkóso tó. Òun náà ò lè jáde kó sọ pé tẹ́ríbíyà ló jogún àdó fún.
Àwọn aládò, ẹni tó ju àdó àbí òun ló mọ ibi tó ti rádò, òun náà ò lè jáde kó sọ pé tẹ́rbíyà ni ló fún ládò.
Mo sì ti sọ́rí pé àdó
Bàbá rẹ̀ ti sọ́rí wípé àdó.
Mo ń sọ lénìí.
Bàbá tún sọ lẹ́nìí.
Tí àpéjọ àwọn ọlọ́dẹ tí wọ́n bá tógún, tí wọ́n tó 30, tí wọ́n ń ṣe nǹkan.
Tí àwọn ọlọ́dẹ tó ń bá péjọ, tó ń pógún, tó ń pọ́gbọ̀n, tó ń ṣe nǹkan.
Ẹnìkan wá ní problem, ó ṣubú lulẹ̀.
Ẹnìkan wá ṣubú lù lẹ́nu wọn.
Ẹnìkan wá yọ àdó.
Ẹnìkan wá yọ àdó.
Kò sí mọ̀ bẹ́ẹ̀.
Kò sẹ́ni mọ̀ ńbẹ̀. Ṣé bọ́lọ́dẹ ni?
Ọlọ́dẹ ni wọ́n.
Ọlọ́dẹ ni gbogbo wọn.
Táwọn ní àwọn eléégún.
Táwọn eléégún.
Tí wọ́n bá ń ṣe nǹkan kan.
Tó máa ń ṣe kankan.
Tí wọ́n pọ̀.
Tó pọ̀.
Tẹ́nìkan ṣubú lẹ́nu wọn.
Ẹnìkan ṣubú lù lẹ́nu wọn.
Tẹ́nìkan nu wọn bá yọ àdó.
Ẹnìkan ni wọ́n wá yọ àdó.
Bá láìfi.
Bá a lè fi. Kò torí pé eléégún ni wọ́n.
Àwọn onígunnu.
Àwọn onígunnu.
Tí wọ́n bá ń ṣe nǹkan.
Tó máa ń ṣe nǹkan.
Tẹ́nìkan ṣubú lẹ́nu.
Tẹ́nìkan ṣubú lẹ́nu wọn.
Tẹ́nìkan wá yọ àdó.
Tẹ́nìkan wá yọ àdó tó sọ sẹ́nìkan lápò.
Bá láìfi.
Kó bá a lè fi torí pé onígunnu ni wọ́n. Wọ́n jọ ń ṣèkùnnu papọ̀ ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti bẹ́ẹ̀ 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 lọ.
Wọn láwùjọ àfà.
Àmọ́ láwùjọ àfà.
Kankan wá ṣẹlẹ̀ sáfà kan.
Ìkẹ́kẹ́ wọn ṣẹlẹ̀ sí àfà kan.
Àfà kan wá yọ tírà lápò.
Àfà kan wàá yọ tírà lápò.
Kò yọ tẹ̀sùbá.
Kò yọ tẹ̀sùbá.
Àdó ló wá yọ.
Àdó ló wá yọ. Ìyẹn ló ní agbára jù.
Kò tiẹ̀ nídìí ọ̀rọ̀ tẹ́lifíà.
Kò nídìí ọ̀rọ̀.
Tó dá èmi lójú.
Yìí tó dá bàbá wa lójú, tó dá wa lójú.
Gbogbo táyé tànàbí ò fi ṣe ayé rẹ̀.
Gbogbo nǹkan níbi wọ́n fi ṣe ayé rẹ̀.
Àtàwọn tí wọ́n bá gbà fún.
Àtàwọn tó bá gbà fún.
Àti gbogbo ayé lápapọ̀ tí wọ́n bá gbà.
Àti gbogbo ayé lápapọ̀ tó bá gbà.
Tó ń fún ànábì.
Gbogbo ẹ̀ lọ́lọ́ fún àdé Muhammad.
Allahu alayhi wa sallam. Allahu alayhi.
Gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́ yóò dá fún àdé Muhammad.
Wà á dẹ̀ rí tírísìtì àdó ń bẹ̀.
Àdẹ̀rí tírẹ́sìsì àdó àbí kò dẹ̀ ń bẹ̀. Àrí. Ó dẹ̀ kò sórúkọ òun bẹ̀.
Níbo la ti rí yẹn?
Níbo lẹ́yìn tí wàá rí yẹn o?
Ẹlẹ́sìn wọn ò dáa.
Ẹlẹ́sìn wọn ò dáa.
Ẹ̀sìn ń ṣe ìṣesí wọn.
Ẹ̀sìn ń wọ́nà lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ sí wọn.
Ọwọ́ mi ní.
Man tashabbaha bi qawmin fahuwa minhum.
Àwọn tí ànábì ránṣẹ́.
Àwọn tó ní lóbi ránṣẹ́.
Wọ́n wọ̀lú kan.
Tó wọ̀ ìlú kan.
Wọ́n béèrè oúnjẹ wọn fún wọn lóúnjẹ.
Wọ́n béèrè oúnjẹ wọn fún ọ lóúnjẹ.
Wọ́n béèrè omi wọn Wọ́n béèrè ilé wọn fún
Wọ́n béèrè omi wọn fún ọ lómi. Wọ́n béèrè ilé wọn fún wọn ní ààyè tí wọ́n sùn sí.
Àlejò bá sàn kan nù wọn.
Ejò sì sàkán nínú wọn.
Ní bá wá bá àwọn tí àwọn jàmọ́ tí wọ́n béèrè oúnjẹ tí wọ́n fún lóúnjẹ.
Ní wọ́n béèrè bá wọn jọmọ́ àwọn tí wọ́n béèrè oúnjẹ tí wọ́n fún ọ lóúnjẹ.
Ejò sàn kan nù àwọn.
Ejò sàkán nínú àwọn o.
Ẹni ń tẹ́ ẹ lè ṣe.
Ṣé ẹ ní tẹ́ ẹ lè ṣe?
Táà ní táà lè ṣe.
Wọ́n náà ní tẹ́ ẹ lè ṣe.
Ẹni ẹ gbà wọn lálejò.
Àmọ́ ẹ gbà wọn lálejò náà.
Ẹ má bínú.
Àwọn náà gbọ́ bùkátà lọ́dọ̀ yẹn ẹ̀ gbé wá.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Sọ̀rọ̀, ẹ má bínú.
Àwọn dẹ́tọ̀ kì í sọ̀rọ̀, ẹ má bínú.
Wọ́n sọ tí wọ́n gbà.
Wọ́n sọ tí wọ́n gbà.
Wọ́n sì san.
Wọ́n sì san.
Kí ni wọ́n ṣe? Súrátù Fàtíhà.
Súratul Fatiha ni wọ́n kà.
Wọn àmú kò bẹ̀rẹ̀ jáde.
Wọn ò mú kọ́ bẹ́rẹ́ jáde.
قالوا عن سافر جماعة من أصحاب رسول الله صلى الله عليه وسلم ونزلوا في حي من أحياء العرب وطلبوا عشاء فلم يؤتوا بعشاء، بخلوا عليهم بالطعام. وفي الليل لدغت حية رئيس الحي، فأتوا إلى ضيف قالوا لهم: هل عندكم من راك؟ قال واحد منهم: نعم، أنا أراك، ولكن طلبناكم العشاء ولم تؤتونا، إذا لا نركي لكم إلا أن تدفعوا ثمنا. قالوا: كم؟ قال: قطيع من الغنم. فدفعوا له قطيعا من الغنم، فقرأ سورة الفاتحة على رئيس فنزل السم فبرئ في الإن.
Fatiha ni wọ́n kà.
Fatiha ni wọ́n kà.
Wọn àmú kò bẹ̀rẹ̀ jáde.
Wọn ò mú kọ́ bẹ́rẹ́ jáde o. Fatiha ni wọ́n kà náà fi poró ejò lọ́dọ̀ àwọn tí wọ́n délùú wọn tí wọ́n ò gbà wọ́n lálejò. Wọn Fatiha ni wọ́n ké nígbà tẹ́jọ́ sọ wọn, oró ejò sì jáde, ó sì lálàáfíà láì tó àdó, wọn sì ọ̀kọ́ bẹ́rẹ́, kódà kò sólúgbòhùn.
Ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ pé nàmá amúrú ìsá àràdà sí àyàkúlẹ̀ lahu kun fayakun yẹn, ó máa ń yá àwọn èèyàn kan nínú àwọn ẹrú ẹ̀.
Ọ̀rọ̀ tó lóun sọ nínú Kùránì wípé ìzára innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun.
Nínú àmọ́
Ọlọ́run ló ń yá àwọn kan nínú àwọn ẹrú ẹ̀. Ọlọ́run á máa yá wọn.
A sì pera wa lẹ́ni Ọlọ́run.
A sì pera wa lẹ́yìn Ọlọ́run.
Báyìí pọ́lọ̀ ń yá wa nìyẹn.
Tọ́lọ́ ń yá wa nìyẹn.
Bàbá wa nu ẹni tọ́lọ̀ ń yá.
Tó a bá wà nínú àwọn tọ́lọ́ ń yá nìyẹn.
Kun fayakun.
Kun fayakun.
Kò ní ìdí à ń sọ kínní kan sí.
Kò ní ìdí à ń sọ àdó sára ẹni lápò.
Dìde.
Dìde, ló sì dìde. Kò ní ìdí kó bẹ́rẹ́, dìde ńlẹ̀, ló sì dìde. Inshallah.
Amẹ́ríkà sì náà bí gbogbo ọ̀rọ̀ yìí, èmi ò bá yín dá sọ̀rọ̀ àdó.
Àwọn mọ́tẹ́sì ni wọ́n ju gbogbo ọ̀rọ̀ yìí o. Àwọn ọ̀rọ̀ ayídá sọ̀rọ̀ àdó o.
Àlàyé là ń ṣe.
Àlàyé là ń ṣe, kò sí tó kàn wá pẹ̀lú àdó láàrin ara yín o.
Márífà.
Márífà.
Lábùdá mi náà ni márífà.
Ọ̀rọ̀ yàn ní ká lọ ní márífà.
Wọ́n máa ń kọrin kan ní skul níjọ́un.
Wọ́n máa ń tọrin kan ní skul níjọ́un.
Wọ́n ní iṣẹ́ àgbẹ̀
Iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ pẹ̀lú àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Nígbà tí ọkọ àtàdá yọ ọ́nù ìwé náà ni wàhálà dé sí Nàìjíríà.
Ṣé nígbà tí ọkọ́ àtàdá tó yọ kúrò nínú ìwé, òun náà ni wàhálà dé sí Nàìjíríà.
Ìdúnni márífà.
Bidúni márífà.
Islam.
Fil Islam.
Islam ò tí
Islam ò tí pé o. Allah, Allahu Akbar.
Wàláì kò tí.
Wallahi kò tí pé. Islam láìsí márífà, ìmọ̀ Ọlọ́run, láìsí tẹ́rbíyà, ah, Islam ò tí pé o.
Lábùdá mi ní tẹ́rìbìyà.
Ọ̀rọ̀ ẹ̀yà òun ni tẹ́rbíyà, mímọ̀ Ọlọ́run, wíwá Ọlọ́run, mímọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀yà ni.
Adé ti sọ ilẹ̀ ti mọ́.
Bàbá rẹ̀ ti sọ ilẹ̀ ti mọ́, ẹnìkan ò lè kọjá lọ́kọ̀ fún wa mọ́ lọ́wọ́ rárá o. Àti gbọ́, ojú ti là.
Ilẹ̀ ti mọ́.
Ilẹ̀ ti mọ́.
So bọ́rọ̀ aládò ti rí nu.
Bọ́rọ̀ aládò ti ní tiẹ̀ nìyẹn.
Àdó kò ní ṣe pẹ̀lú tẹ́rìbìyà.
Àdó sísọ síra ẹni lápò kò ní í ṣe Kò ní í ṣe pẹ̀lú tẹ́rbíyà o.
Ẹni bá bá àdó lọ́wọ́ rẹ̀. Ẹ bá ti bá àdó lọ́wọ́.
Ẹni tẹ́ ẹ bá ti bá àdó lọ́wọ́ rẹ̀ láàrin ara yín.
Àbí nǹkan kan àbẹ́lò àbúrò ẹlòmíì náà yàtọ̀ sóhun.
Àbẹ́lómi náà yàtọ̀ sóhun láàrin ara yín.
Ẹ wá bá kinní kan lọ́wọ́ ẹ̀.
Ẹ bá ti lè bá kẹ̀kẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó yàtọ̀ sí tẹ́rìbìyà wà.
Tẹ́rbíyà yàtọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́.
Tẹ́rìbìyà kò ní kó lọ máa ṣe nǹkan míì yàtọ̀ sí ní ti tẹ́rìbìyà wí.
Tẹ́rbíyà kọ́ ló sọ pé kọ́ lọ́ máa ṣe nǹkan yàtọ̀ sí tẹ́rbíyà
Ó sì pé ìsìlámù àbí ìjà àáfàá kọ́ ló rán ẹni tó lọ górí èèyàn tó kùyàn, kì í ṣe sáàfàá ló rán.
Bó ṣe jẹ́ wípé kìí ṣe Islam àbí ìjẹ́ àfa àbí kéwú lórí èèyàn lọ, ẹni tó lọ gé orí èèyàn tó kún èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, bó ṣe jẹ́ wípé kìí ṣe ìjẹ́ àfa àbí kéwú ló rán, bẹ́ẹ̀ ni kìí ṣe tẹ́rbíyà ló rán o. Tẹ́rbíyà yàtọ̀ gédégédé, ó dárí ìrìn àjò ara ẹni, ojú ọ̀nà mímọ́ Ọlọ́run nìyẹn.
Ó jẹ́ bó ṣe jẹ́.
Ìyẹn jẹ́ bó ṣe.